Àṣírí mi-ín tún rèé o, wọ́n mà lágọ̀ọ́ ọlọ́pàá ní òṣèré ilé wa nni Tọ́pẹ́ Òṣọ́bà kú sí. Èyí ni àlàyé tí ọkọ rẹ̀ ṣe lórí ikú tó pa á. Àwọn kan ní májèlé lọ́sẹ̀rẹ̀ yìí gbé jẹ. Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ẹgbìnrin ọ̀tẹ̀ lọ̀rọ̀ ikú arẹwà òṣèré tíátà nni Kòfowórọlá Tèmítọ́pẹ́ Òṣọ́bà. Bí wọ́n ṣe ń pọ̀ ọ̀kan ni omi-ín ń rú. Tá ò bá sì ní í purọ́, inú ọ̀pọ̀ èèyàn ni ò dùn sí ọ̀nà tí arẹwà òṣèré náà gbà kú. Wọ́n ní tó bá jẹ́ pé àwọn tó fọ̀rọ̀ lọ tó sì mú bí alátìlẹyìn bá dá sí i ni, ó ṣeé ṣe kóṣèré náà ṣì wà láyé. Èyí tó ń kọ́ ọ̀pọ̀ èèyàn lára ńbẹ̀ ni pé ohun tí wọ́n rò pé yóò pa gan-an kọ́ ló wáá padà ṣekú pa á. Àrùn jẹjẹrẹ tó ṣe é tó ṣiṣẹ́ abẹ lé lórí làwọn èèyàn rò pé yóò ṣekú pa á. Òun náà sì ni gbogbo èèyàn ń sọ pé ó pa á. Àfi bí ọ̀pọ̀ àṣírí tó nira láti máa mójú kúrò nínú rẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí í tú jáde lórí ọ̀rọ̀ ikú arẹwà òṣèré tó jọ́mọ òrukàn tí wọ́n ló ń ṣe wọléwọ̀de pẹ̀lú olùṣọ́ ìjọ Sẹ̀lẹ́ kan tí wọ́n ń pè ní Ìtùnú Ọ̀nàdẹ̀kọ́. Ní kété tó kú làwọn èèyàn ti ní ọwọ́ ọkùnrin yìí kò mọ́, nítorí àwọn ohun tí òṣèré náà ti sọ àtàwọn ọ̀rọ̀ tó fi ránṣẹ́ sáwọn èèyàn kan kó tóó kú. Làwọn èèyàn bá ń sọ pé àfi kọkùnrin tó ní ìjọ Sẹ̀lẹ́ làwọn èèyàn bá ń sọ pé àfi kí ọkùnrin Sẹ̀lẹ́ tó ní ìjọ kan tí wọ́n ń pè ní Oníbùọrẹ Cathedral tó wà ní Ìbẹ̀jú Lẹ́kì jáde wá sọ̀rọ̀. Wọn ló gbọ́dọ̀ sọ ohun tó mọ̀ nípa ikú òṣèré yìí. Ìyàlẹ́nu ló sì jẹ́ nígbà tí ọkùnrin olùṣọ́ yìí sọ pé àgọ́ ọlọ́pàá ní Tèmítọ́pẹ́ Òṣọ́bà kú sí, kì í ṣe ilé tàbí ọ̀dọ̀ òun báwọn èèyàn kan ṣe ń sọ. Ọkùnrin yìí ní ó ti tọ́sẹ̀ 3 sẹ́yìn tó ti kúrò lọ́dọ̀ òun kóun tóó gbọ́ pó kú. Nígbà tó ń ṣàlàyé fún ẹ̀ka ìwádìí ìjọ Sẹ̀lẹ́ kan tí wọ́n gbé kalẹ̀ láti gbọ́ ohun tó ṣẹlẹ̀ lẹ́nu ọkùnrin yìí, àlàyé tó ṣe ni pé òun pàápàá kò tètè gbọ́ pé òṣèré náà kú. Ó ní òru ni ẹnìkan tóun ò mọ̀ pé òun láti sọ fóun pé Tèmítọ́pẹ́ ti kú. Ọ̀nàdẹ̀kọ̀ sọ báyìí pé ẹnìkan tí mi ò mọ̀ rí ló déédéé pè mí láago 12 òru tó sì sọ fún mi pé Tèmítọ́pẹ́ ti kú sí àgọ́ ọlọ́pàá nìkòròdú. Ohun tí mo gbọ́ ni pé ó lọ́ọ́ rí obìnrin wòlíì kan tí wọ́n ń pè ní Wòlíì Kẹ́hìndé Ọ̀ṣọ́bà tó wà nìkòròdú, tóun náà ní ìjọ kan tó ń darí. Ó ṣáà fi dandan lé e póun fẹ́ẹ́ rí arábìnrin Kẹ́hìndé Ọ̀ṣọ́bà, bó tilẹ̀ jẹ́ pé lóun fẹ́ẹ́ rí èmi náà, ṣùgbọ́n tí mo sọ fún un pé n kò ráàyè nítorí àwọn ètò ìjọ tí mo ní. Obìnrin aṣerunlọ́ṣọ̀ọ́ tí Tọ́pẹ́ ń sun ilé rẹ̀ ni wọ́n jọ lọ, mo sì ń bá wọn sọ̀rọ̀ ní gbogbo ìgbà tí wọ́n ń lọ lọ́nà. Kódà ó kọ ògo tuntun sórí ìkànnì rẹ̀ kó tóó wáá di pé mo gbọ́ pó kú sí àgọ́ ọlọ́pàá. Ó ṣàlàyé pé lóòótọ́ lọmọbìnrin yìí ní àrùn jẹjẹrẹ ọyàn, ṣùgbọ́n ó ti gbádùn, kì í ṣe àìsàn náà ló pa á. Wòlíì yìí ní nígbà tóun kọ́kọ́ mọ Tọ́pẹ́, iṣẹ́ ìràpadà lòun ṣe fún un nítorí ó sọ fóun pé òun ní àrùn jẹjẹrẹ, òun sì fẹ́ẹ́ ṣiṣẹ́ abẹ. Lẹ́yìn iṣẹ́ ìràpadà yìí làwọn gbé e lọ sí Evercare Hospital níbi tó ti ṣe é. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án pé gbogbo owó tí àwọn èèyàn dá fún òṣèré náà láti fi ṣiṣẹ́ abẹ tó ń lọ sí bíi mílíọ̀nù lọ́nà 30 náírà ló bá a ná, wòlíì náà sọ báyìí pé ta ló ní ẹ̀rí pé mílíọ̀nù lọ́nà 30 ni wọ́n dá fún un pé kó fi ṣiṣẹ́ abẹ? Kì í ṣe àsùnwọ̀n àkáǹtì mi ni wọ́n fowó náà ránṣẹ́ sí. Mi ò fowó rẹ̀ kọ́ ṣọ́ọ̀ṣì gẹ́gẹ́ báwọn èèyàn kan ṣe ń gbé e kiri. Ó ti tógún ọdún tí ṣọ́ọ̀ṣì mi yìí ti wà ńbẹ̀. Mo ti kọ́ ọ parí kó tóó di pó darapọ̀ mọ́ wa. Wọ́n ti kan ṣọ́ọ̀ṣì náà tí wọ́n sì ti kùn ún lọ́dà kó tóó dé. Ó fi kún un pé kò sóòótọ́ ọ̀rọ̀ nù tí àwọn èèyàn ń sọ kiri pé òun tàbí ẹbí òun fìyà jẹ Tọ́pẹ́ tàbí pé wọ́n fún un ní májèlé jẹ. Ó ní òṣèrébìnrin náà ń mu sìgá, èyí tóun sì fẹ́ kó patì. Ọ̀nàdẹ̀kọ́ ní kò sóòótọ́ ọ̀rọ̀ nù táwọn kan ń gbé kiri pé wọ́n da ìgbọ̀nsẹ̀ àti ìtọ̀ lé e lórí lórí ẹ̀sùn pé wọ́n ló jí bisikíìtì. Wòlíì yìí ní nígbà táwọn jọ ń gbé papọ̀, àwọn máa ń yára àwọn lówó. Bákan náà ló ra góòlù fóun tó sì rà fúnra ẹ̀ pẹ̀lú, ṣùgbọ́n padà ta góòlù ọ̀hún táwọn sì jọ náwó rẹ̀. Ó fi kún un pé kò sígbà kankan tóun gba mọ́tò rẹ̀ nídìí rẹ̀ pé kó má wá, àti pé ó ti wa mọ́tò náà lọ sí Ìpẹ́rù rí, bó tilẹ̀ jẹ́ pé òun kò mọbi tó lọ ní Ìpẹ́rù náà. Nígbà tí wọ́n béèrè bóyá ó pe mọ̀lẹ́bí òṣèré yìí nígbà tó kú, ọkùnrin yìí sọ pé òun kò pe àwọn mọ̀lẹ́bí rẹ̀ o. Ó lẹ́gbọ́n rẹ̀ kan tórúkọ rẹ̀ ń jẹ́ Táíwò lòún pè nígbà tóun gbọ́ pó kú, ṣùgbọ́n níṣe lọkùnrin náà bínú sí òun gidigidi tó sì sọ pé òun kò fẹ́ bóun sọ̀rọ̀. Ohun tí wòlíì yìí sọ nìyí fáwọn ikọ̀ tó fọ̀rọ̀ wá a lẹ́nu wò, ṣùgbọ́n àwọn tó mọ bó ṣe ń lọ sọ pé àṣàyí tó nùrònú ẹjọ́ lọkùnrin yìí nítorí àwọn ìtàkùrọ̀sọ tí àwọn kan tó súnmọ́ Tọ́pẹ́ gbé jáde níbi tó ti ń ṣàlàyé ìdojúkọ tó ní nílé ọkùnrin yìí àti báwọn àbúrò rẹ̀ ò ṣe jẹ́ kó rí mú jọ yọ́nlé wòlíì tó fẹ́ yìí.
Láìpẹ́ yìí ni Wòlíì Ọ̀ṣọ́bà tí wọ́n sọ pé Tọ́pẹ́ lòun fẹ́ rí jáde síta, tó sì sọ pé lóòótọ́ lòṣèré náà pé òun pòun fẹ́ róun, ṣùgbọ́n òun kò sí nílé lòun fi sọ fún un pé kó máa lọ sí ṣọ́ọ̀ṣì òun, pẹ̀lú èrò pé tó bá dé ṣọ́ọ̀ṣì wọn yóò gbé e lọ sílé òun láti bẹ̀. Nínú ìtàkùrọ̀ kan tí òṣèré yìí ṣe pẹ̀lú Wòlíì Ọ̀ṣọ́bà tẹkún-tomijé ni Tọ́pẹ́ ti sọ pé, "Màámi, kí ni mo ṣe? Ṣó lóhun tí wọ́n ń ṣe nílé ọkọ tí n kò ṣe ni? Àwọn àbúrò ọkọ mi, kí ni mo ṣe fún wọn? Kí ni mo ṣe fún wọn, màámi? Wọ́n lèmi ni mò ń fàjà láàrin ọkọ mi àtàwọn àbúrò rẹ̀. Ó ní nítorí pé mo sọ pé mo fẹ́ẹ́ se oúnjẹ fún ọkọ mi, ó ní mo máa ń gbààyè. Wọ́n ní mo fi fọ́tò mi tó lé. Wọ́n ní mò ń kọ́ ọmọ àwọn bí wọ́n ṣe ń jalè. Wọ́n ní mo kó àwọn èèyàn wá kó wáá bá wọn jà. Bí èmi àti wọn ò tí ì kọjú síra wa jà rí." Bẹ́ẹ̀ ni òṣèré yìí ń sọ pé òun ò fẹ́ẹ́ fọkọ òun sílẹ̀ nítorí ohun táwọn èèyàn náà fẹ́ nìyẹn. Àti pọ́kọ òun pàápàá ti sọ fóun pé kóun yáa ṣe bíi pé ìgbéyàwó àwọn ti túká o, kóun ṣe bíi pé kò sígbéyàwó mọ́ láàrin àwọn. Ó fi kún un pé òun ò sí nílé ọkọ òun mọ́, àti pọ́dọ̀ ẹni tó ń bá òun ṣerun lòun wà, ilẹ̀ ẹlẹ́ lòun ń sùn níbẹ̀, bẹ́ẹ̀ ni kò sí nọ́ńbẹ̀ látọdún tó kọjá, àti pọ́kọ òun ti ní kóun má wá sí àyíká ṣọ́ọ̀ṣì náà mọ́. Tọ́pẹ́ ní, ṣé mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ẹ́ wàá máa wọ́ ọkọ kiri lẹ́ni ọdún 41 ni? Ọmọ ni mò ń béèrè fún, ọmọ ni mò ń wá. Mo sì ti tọrọ ìdáríjì lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo nǹkan tí mò ń ṣe tí kò bá lànà Ọlọ́run mu, kọ́lọ́run dáríjì mí. Mò ń mu sìgá tẹ́lẹ̀, ṣùgbọ́n n kò mú mọ́. Mo sì ti tọrọ ìdáríjì lọ́wọ́ Ọlọ́run. Ọkọ mi lòun ò fẹ́ẹ́ rí mi, pé kí gbogbo èèyàn fòun sílẹ̀, òun kàn fẹ́ẹ́ dá wà. Àwọn àbúrò ọkọ mi kò fẹ́ẹ́ jẹ́ ká nísinmi. Ó wáá ń bẹ Wòlíì Ọ̀ṣọ́bà pé kó ṣohun tó bá lè ṣe lórí eléyìí nínú ìtàkùrọ̀sọ náà. Èyí làwọn èèyàn fi ń sọ pé àwọn tó súnmọ́ òṣèré yìí ló já a kulẹ̀. Àwọn ni wọn ò pariwo síta ńgbà tó yẹ kí wọ́n pariwo nípa ohun tí òṣèré náà ń là kọjá, tàbí kí wọ́n lọ́ọ́ fipá mú un kúrò nílé ọkọ tó wọ̀ ọ̀hún. Ohun táwọn kan tún fi ń sọ pé àfàìmọ̀ kó má jẹ́ pé májèlé ni òṣèré náà gbé jẹ tó fi kú ni pé ó kọ̀rọ̀ kan ránṣẹ́ sí ẹnìkan níbi tó ti sọ pé kí wọ́n wáá gbókùú òun nílé kí wọ́n lè sin òun dáadáa, èyí tó túmọ̀ sí pé ó ti mọ̀ pé òun máa kú tàbí pé òun fúnra ẹ̀ ló gbé májèlé jẹ fúnra rẹ̀, gẹ́gẹ́ báwọn kan ṣe ń sọ. Àwọn àṣírí tó ṣẹ̀ṣẹ̀ ń tú síta yìí gbomi lójú ọ̀pọ̀ èèyàn nígbà tí wọ́n ń gbọ́. Ohun tí wọ́n ń sọ náà ni pé àwọn tí òṣèré yìí fọkàn tán ló já a kulẹ̀, àti pé ńgbà tí àìsàn àṣekúpani tó ṣe é kò gbẹ̀mí rẹ̀, ogun ilé ọkọ àti dandan tí òṣèré yìí fi lé e pòun fẹ́ bímọ, tó sì ti rò pé tóun bá kúrò lọ́dọ̀ ọkùnrin náà òun ò lè rọ́kọ míì mọ́ wà lára àwọn tó ṣàkóbá fún un. Àwọn kan ní ṣé tí Tọ́pẹ́ bá wà láyé, ṣó rò pé Ọlọ́run ò lè ṣe gbogbo ohun tó fẹ́ ni, àti pé ọmọ bíbí àti ọkọ níní kọ́ ni òpin ayé obìnrin, nítorí àìmọye èèyàn tí ò bímọ tí ò sì lọ́kọ tí wọ́n ń gbélé ayé ṣeun rere torúkọ wọn ò sì parẹ́. Bẹ́ẹ̀ ni ẹlòmíín sọ pé kódà kó lọ́ọ́ gbọ́mọ nílé aláìlóbìí kó máa tọ́ ọ, ṣé eléyìí kò sàn ju bó ṣe wáá fi wàhálà ọkọ àtọmọ gbẹ̀mí ara ẹ̀ lọ yìí? Ṣùgbọ́n o ò ṣe ní ṣáájú ẹkún, àbámọ̀ ní gbẹ̀yìn ọ̀rọ̀. Àwọn babaláwo pé bíríkótó, àwọn oníṣègùn pé bíríkótó, ṣùgbọ́n wọn ò rẹ́bọ àbámọ̀ ṣe, nítorí nígbẹ̀yìn-gbẹ́yín Tọ́pẹ́ ò rérè ọkọ jẹ, bẹ́ẹ̀ ni ò padà bímọ tó wù ú lọ́kàn láti bí ọ̀hún tó fi dágbére fáyé. Ọjọ́ 13 oṣù tá a wà yìí làwọn ẹbí mú pé wọ́n máa sìnkú arẹwà òṣèré náà sí ìlú Ìpẹ́rù nípìnlẹ̀ Ògùn.